A kú oṣù tuntun o lórílẹ̀‐èdè gbogbo àgbáyé àti ní Nàìjíríà. Oṣù yìí á dára fún wa o, á sàn wá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, a bẹ̀ yín o, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí ìgbà tó jẹ́ pé àti ẹ̀ náání ni, àdé ń gbàdúrà, àdákẹ́ àdúrà. À ń pọ̀rọ̀ yìí lówó, ó ti ń láàárọ̀ nú o, ó ti ń pẹ́ jù. Ọmọ ọdún 2, 3, ẹ̀ṣẹ̀ wo ló ní? Ẹjọ́ ẹ̀kọ́ ló ti wá mọ́ ti yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ̀yin ìjọba wa, ẹ dìde, ẹ dìde. Ó ti pẹ́ jù, ìyà ń jà àwọn ọmọ yìí gan. Ẹ bá wa bẹ̀bẹ̀, ẹ bá wa bẹ̀ wọ́n kó jọ̀ọ́, kó tó àwọn ọmọ yìí sílẹ̀. Ọlọ́run á fún yín ṣe. Orí ìkúnlẹ̀ ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, ẹ dìde lọ́tùn lósì, ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣé, ẹ ṣé, mo bẹ̀ yín, ẹ ṣé, àdúrà wa gbà ó.